Ìpàdé dára ìlà kò bá dáhùn kó sọ̀rọ̀ rẹ̀. Ìpàdé dára ìlà kò bá dáhùn kó sọ̀rọ̀ rẹ̀. Kò délé kọjúlé, kò délé kílò. Ọ̀gá mi lọ́dọ̀, ìpàdé dára ìlà kò bá dáhùn kó sọ̀rọ̀ rẹ̀. Àríbàbà bí wà ó, àríbàbà tó jílé. Àríbàbà bí wà ó, àríbàbà tó jílé. Adétutù. Àríbàbà tó jílé. Adéwọ́pẹ́. Àwọn àríbàbà bí wà ó, àríbàbà tó jílé. Adétọ́. Àríbàbà bí wà ó, àríbàbà tó dúró, ọba Síkírù Adétọ́. Àríbàbà bí wà ó, àríbàbà tó dúró. Àwọn àríbàbà bí wà ó, láti ilẹ̀ ìkọ̀lú, àríbàbà tó dúró. Kábíyèsí Adétọ́. Bàbá mi lọ, ó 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 lọ. Èmi mọ àjàmọ̀ kó sí ní òkè, akẹ́kọ̀ọ́ ó lọ, ó lọ pa wà lóye. Ọba Káyọ̀dé ọba tó tún sọ̀rọ̀. Ó dùn wá jọjọ, ṣùgbọ́n tó láàárín ẹgbẹ́ ọlọ́run wí. Kábíyèsí Adébọ̀bọ̀. Ọlọ́run ọba ọba Adéyẹ, mo kí ẹ kú ara àfẹ́rẹ́ kù. Adébọ̀, mo kí ẹ ilé ìdánwò ẹ̀ àdébíyẹ. Adé, ọkọ̀ tó ń lò ní ilé ìdánwò ẹ̀ àdébíyẹ. Adé, ilé ìdánwò ẹ̀ àdébíyẹ. Adé, kò tọ́jú, kò tọ́jú. Adé, ilé ìdánwò ẹ̀ kò tọ́jú. Adé, omi bàbá kú bàbá kú. Ìtọ́jú ẹbí ìdánwò ẹ̀. Adé, ìtọ́jú ẹbí ìdánwò ẹ̀. Ìtọ́jú ẹbí ìdánwò ẹ̀.
Ọwọ́ ẹ̀ kò tọ́jú. Adéwọ́nká ìtọ́jú ẹbí ọwọ́ ẹ̀ kò tọ́jú. Lẹ́lẹ́kẹ̀ ìtọ́jú ẹbí ọwọ́ ẹ̀ kò tọ́jú. Adébí ọmọ mi ìtọ́jú ẹ̀kọ́ ọwọ́ ẹ̀ kò tọ́jú. Adétọ́ gbogbo tí bàbá ṣe. Gbogbo tí bàbá ṣe o. Gbogbo ẹni máa jẹ́ ọwọ́ ẹ̀rọ. Adétọ́ ìwọ náà ilé ọwọ́ ẹ̀rọ. Kò tọ́jú. Ilé ọwọ́ ẹ̀rọ. Kò tọ́jú. Ilé ọwọ́ ẹ̀rọ. Kò tọ́jú. Màmá wa ilé ọwọ́ ẹ̀. Ó ti di ìyá wa, ó di bàbá wa, tútù ilé jọ̀wọ́ ẹ, oníṣẹ́ ìgbà ẹ o. Wàá lọ́la tó wà, wà ní ìgbà tí ṣe. Ó di bàbá wa, ilé bàbá ẹ, oníṣẹ́ ìgbà ẹ, wàá lọ́la tó wà, wà ní ìgbà tí ṣe. Adétutù. Olú ọmọ nìyẹn. Àti wọ àgbàdé nìyẹn o. Ilé òṣìṣẹ́ ìrora yìí. Mo mà kí ẹ kí ẹ orí. Nínú gbogbo nǹkan tí bàbá wa kó yẹ, ó kọ́ ọmọ bíbí rẹ o. Ó tọ́ ní sípì lọ́pọ̀ rẹpẹtẹ o, kò ká ẹnu etí inú. Ọba Káyọ̀dé kò sí ìdí ìpàdé. Ó jẹ́ kí gbogbo ayé máa ké. Wọ́n máa jẹ ọ̀rẹ́. Adétutù, gbogbo kwálítì wọ̀nyí. Ní bàbá fi sílẹ̀ sílẹ̀ fún ẹ, ló fún gbogbo wa. Ilé òní ṣẹ̀rùbà ẹ̀. Gbogbo àwọn àbúrò lẹ́yìn ẹ̀ o. Yóò tọ́jú gbogbo wọn. Adétutù, irú bẹ́ẹ̀ yóò fi ń ṣaṣíwájú. Ọlọ́run ti kó ní ẹ lọ́wọ́. Kò dẹ̀ ní bàjẹ́ ọ̀rọ̀ lóhùn ọba. Méjèèjì ló wà lọ́wọ́ ẹ o. Ó di ìyá wa, ó di bàbá wa o. Adétutù, wàá máa lóde jẹ́, wàá máa rí lẹ́bọ́sí. Àtàwọn ọmọ tiwọn náà, wàá rí gbogbo wọn, wàá ráyà bí sí wọn, wàá rẹ́yìn fi gbogbo wọn lọ́wọ́. Agbára ọlọ́run ọba, kíní kan ò lè ṣe ẹ́. Ìwà àtàlẹ́ iṣẹ́ ńlá, bàbá tí bàbá wa bọ́ sílẹ̀, ó bà ní lẹ́sẹ̀. Àìdójú wa sí ẹ̀ẹ́dẹ́gbẹ̀lẹ́ náà. Sùtì abẹ́rẹ́ òtútù. Adétọ́lá. Orúkọ ṣàpáwíyè. Orúkọ bàbá wa ó jọ wá lójú. Ó kún wa lójú. Adébí. Orúkọ bàbá wa tó fi sílẹ̀. Ó ṣàpáwíyè. Orúkọ ńlá Káyọ̀dé ọ̀pá Adétọ̀nà. Kò tí ì sírú ẹ̀ lákọsílẹ̀ láti ilẹ̀ Ìjẹ̀bú. 65 lórí ààyè wa. Ọlọ́run bá ṣe. Àdúgbò lọ́wọ́ ẹ̀ bàbí. Adéníkẹ́, ilé òjíṣẹ́ ìwà ẹ̀. Ẹrù tí bàbá wa kó sílẹ̀. Èyí tó lé gbẹ́ńtẹ́ lórí ẹ̀. Orúkọ Ṣàgbà oyè kò ní bàjẹ́ lọ́wọ́ ẹ̀. Àwọn ọmọ tiwọn náà wọ́n á lọ́dún láyè. Wọ́n ti ya dáadáa wọn nínú ìbàjẹ́. Adénìkẹ́ kìíní kan ò ní ṣe é. Adéwọ́nká wọ́n máa jọba kó kí ìyá ọmọ bàbá Adéwọ́nká. Àwọn ẹ̀gbọ́n rẹ̀ àtàwọn àbúrò ẹ̀ tí wọ́n mú ṣíṣíṣíṣí. Adéwọ́nká ilé oníṣẹ́lú wa kìíní kan ò ní ṣe é. Bàbá dáadáa ni ó bí wa. Adélékè ilé òníṣẹ́lú wa yìí. Adéníyì ilé òníṣẹ́lú wa yìí. Adétó ilé òníṣẹ́lú wa yìí. Ìfà tó bàbá mi. Gbogbo àwọn ẹ̀kọ́ ẹ̀ níwájú. Àpọ́nlé tó tún fún ọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Adétó ó ní bí ìbàjẹ́. Lọ́lá ẹlẹ́dùn máa rè lọ́lá lọ́gbọ̀n wa. Lè ní ìrọ̀rùn wa. Wọ́n máa ń fẹ́ yá. Ọmọ bá ní wá, Adébí, ọmọ bá pàtàkì. Orúkọ bàbá wa o, ìyẹn ti tó lásán. Bíbí ìlú ṣe fọwọ́ rà, láyé àgbẹ̀ tọ̀nà ọ̀run ẹ̀rẹ́. Ọ̀pẹ̀ bá bá tẹ̀ wọ́n tẹ̀ ayọ̀ ní. Ọ̀pẹ̀ bá bá tẹ̀ wọ́n tẹ̀ ayọ̀ ní. Bàbá mi ní kí àṣà àbò. Àbí kí láyà sáàbò. Ó sáàbò, sáàbò, sáàbò. Ó sáàbò ní mú mi. Àbí kí láyà sáàbò. Bàbá mi, sòwò ẹ̀mọ́ láti ìlú. Adébọ̀ ìṣe ni o máa gbọ́. Ìṣe ni o máa gbọ́. Celebration of life. Adé òun àwọn ṣe. Ó dùn wá lóòótọ́, àwọn fẹ́ kí bàbá lọ. Ṣùgbọ́n pọ́lọ́hùn ló ṣe. Ó ṣe dáadáa sílẹ̀, bá a ṣe fẹ́ kí bàbá lọ. Ẹ̀rù òní adé ó bá wọn láàárọ̀ ọlọ́run. Ohun bàbá wa fi sílẹ̀. Adétutù, ó dùn wá jọjọ, àwọn fẹ́ kí bàbá wọn lọ. Adébùkẹ́, èrò ká, Adébọ̀, Adébíyì, ọ̀fẹ́ kí bàbá lọ. Ó dùn wá jọjọ ṣùgbọ́n kí la fẹ́ bọ́ lọ́wọ́ máa ṣe. A ò yára fẹ́ bọ́ lọ́wọ́ àyìnbí wá sí i. Ọlọ́run ló fi wá dára, ààrẹ ló dẹ̀ fi wá dára, bàbá tó bá ló fi wá lọ́sọ, orílẹ̀ ayé lò. Bàbá wa rílé ayé lò. Bàbá wa rílé ayé lò. 65 years lórí àlééfà. First of his kind, 65 lórí àlééfà. Àwùjálẹ̀ sí bí. Àwùjálẹ̀ sí bí. Ọ̀gá bá tẹ̀ wọ́n lẹ̀. Ọ̀gá bá tẹ̀ wọ́n lẹ̀. Bàbá tàbí òtútù, ọlọ́pàá bá tẹ̀ ní. Bàbá ló kẹ́.
Ètò òkú lóye, bàbá tó bá wù mí lẹ́nu. Ìfanú bàbá mi. Ètò òkú ètò òkú bàbá rẹ̀ mi. Ètò òkú òun ìfanú bàbá mi. Òun ìfanú bàbá mi. Ẹkú lédè. Tútù ẹkú lédè. Lẹ́nìkà ẹkú lédè. Lẹ́nìkà ẹkú lédè. Adébí ẹkú lédè. Lẹ́nì ẹkú lédè. Lọ́wọ́lá wọ́n kí ẹkú lédè. Gbogbo ẹ̀yin ọmọ bàbá níbà ẹkú lédè. Gbogbo ní ọmọ bàbá bàbá ẹkú àfẹ́ àbùkù. Adé owó lè lànà. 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 Owó lè lànà o. Ẹ wò wá dáadáa. Kò sókè ẹlẹ́yà lọ́wọ́ owó lè lànà. Owó lè lànà. Ọba Adébọ̀rọ̀. Owó lè lànà o. Ẹ wò wá dáadáa. Kò sówó ẹlẹ́yà lọ́wọ́ owó lè lànà. Owó lè lànà. Owó lè lànà o. Owó lè lànà. Ọmọdé yọ̀wọ̀. Owó lè lànà o. Ẹ wò wá dáadáa. Kò sówó ẹlẹ́yà lọ́wọ́ owó lè lànà.
Please subscribe to Face TV Africa And turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.